Lọ́jọ́ Jímọ̀ ọjọ́ 3 oṣù kẹrin la mọ̀ bóyá Gómìnà Ṣèyí Mákindè tìpínlẹ̀ Ọ̀yọ́ àti Olùbàdàn ìlú Ìbàdàn Ọba Ràṣídì Adéwọ̀lú Ládọ́jà ó gbéná wojú ara wọn, wọn ó gbé pẹ́rẹ́gì ìjà kaná àbí wọn yóò fohùn ṣọ̀kan o lórí àti sọ àwọn àgbà oyè mẹ́ta di ọba nílùú Ìbàdàn, eléyìí táwọn kan ní ó lọ́wọ́ kan òṣèlú nínú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn rèé. Ní báyìí tí ọjọ́ 3 oṣù kẹrin tí sọjọ́ Jímọ̀ tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ Gómìnà Ṣèyí Mákindè ti yà sọ́tọ̀ láti sọ àwọn àgbà oyè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ di ọba nílùú Ìbàdàn tí wọ́n sì dé adé lé wọn lórí. Ńṣe ni awuyewuye ti jáde o wípé Olùbàdàn tìlú Ìbàdàn Ọba Abdulrasheed Adéwọ̀lú Ládọ́jà kò fara mọ́ àgbéga eléyìí tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe fáwọn àgbà oyè rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n sì fẹ́ dé ládé. Ìròyìn ní àwọn mẹ́ta tí gómìnà Ṣèyí Mákindè ti kọ lẹ́tà sí Olùbàdàn pòun fẹ́ dé ládé ní àgbà oyè Kọ́lá Babalọ́lá, ẹni tí ó di ẹ̀karùn-ún Olùbàdàn, nígbà tí àgbà oyè Akeem Bọ́lájí Adéwọ̀yìn yóò di ẹ̀kẹrin Balógun ìlú Ìbàdàn. Àgbà oyè Sẹ́nitọ́ Sharafadeen Abiodun Alli yóò di ẹ̀karùn-ún Olùbàdàn. Ní báyìí o, ńṣe ni èdè àìyedè ti bẹ́ sílẹ̀ láti fi àwọn mẹ́tẹ̀ẹ̀ta di ọba látàrí bí wọ́n ṣe ní ìkan lára wọn, ìyẹn High Chief Senator Sharafadeen Abiodun Alli, ní ìfẹ́ láti ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ètò ìdìbò ọdún 2027 o, táwọn kan sì ní òun gan ó ní Olùbàdàn ṣe àtìlẹ́yìn fún, tó sì jẹ́ ògúnnágbòǹgbò nínú ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Kódà àwọn kan ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ọwọ́ sí i láti di olùdíje sípò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC kó tó di pé Gómìnà Ṣèyí Mákindè gbé orúkọ rẹ̀ jáde gẹ́gẹ́ bí ọba eléyìí táwọn fẹ́ dé ládé. Ní báyìí o, ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni Olùbàdàn ti kọ̀rọ̀ ojú sí ìgbésẹ̀ Ṣèyí Mákindè eléyìí tí àwọn kan rí pé tí wọ́n bá fi lè dé Ọba Sharafadeen Abiodun Alli ládé ẹ̀karùn-ún Balógun tìlú Ìbàdàn, á jẹ́ pé kò ní lẹ́tọ̀ọ́ láti dun ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ́rẹ́ o. Wọ́n ní eléyìí ó lọ́wọ́ kan òṣèlú nu. Kódà àwọn kan ní ọba Olùbàdàn tìlú Ìbàdàn ti tẹkọ̀ létí lọ sílùú Èkó tó ti kúrò nílùú Ìbàdàn tí kò sì ní kópa níbi ìfinijoyè eléyìí tí wọ́n fi sọ́jọ́ Jímọ̀ ọjọ́ 3. Ìròyìn tún ní àwọn àgbà oyè mẹ́tẹ̀ẹ̀ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ṣeéṣe o kán mọ́ yọjú síbi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fẹ́ dé wọn ládé. Ǹjẹ́ wọn ó dé àwọn àgbà oyè mẹ́tẹ̀ẹ̀ta ìlú Ìbàdàn ládé lọ́jọ́ Jímọ̀ ọjọ́ 3 oṣù kẹrin àbí wọn ò ní dé wọn ládé? Sáwọn àgbà oyè ṣé wọ́n yọjú síbi ìfinijoyè ọ̀hún? Sólúbàdàn tìlú Ìbàdàn ni ó gbadélé wọn lórí àbólúbàdàn ó kópa ńbẹ̀? Ṣé gómìnà Ṣèyí Mákindé ó jáwọ́ nínú àtigbádélé wọn lórí? Ọ̀dà àwọn olóṣèlú tó ń tọwọ́ bọ ipò ọba láyé nílẹ̀ Yorùbá àti lórílẹ̀‐èdè Nàìjíríà, kí lọ́nà àbáyọ? Ẹ fi àríwísí yín sábẹ́ ìròyìn yìí, ẹ pín káàkiri, ẹ ṣé púpọ̀. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lójú òpó yìí.